Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ọba Ìlọrin, ọba rí, ọba dáadáa, ọba tó bá gbà mú. Ọlọ́run kó wọlá àwọn tẹ tara wọn jáde, kó sì wọlá àwọn tẹ rúlé fún. Wọlá àlùbáríkà Ọlọ́run tí ń bẹ nínú ilé ni, wọlá ayé Ọlọ́run tí ń bẹ nínú ilé Sheikh Alimi, wọlé eríire tí ń bẹ nínú ilé Sheikh Alimi, wọlá akébọ̀rọ̀ bá dàrú bẹ́ẹ̀ bá ti wọ bẹ́ẹ̀ ni yóò sì tó. Ọlọ́run àfi bẹ̀rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run má kánjú pa yín bàbá wọba lọ́rin.
Àmín.
Má sì fa kasa ara yín so.
Àmín.
Ọlọ́run wá jẹ́ mi yín ogun dáadáa.
Àmín.
Àmẹ́mi àlàáfíà yín ni kọ́lọ́n jẹ́ ogun jẹ̀mí yín lọ.
Allahumma àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bá a ti tọrọ fún wọn, atọrọ bẹ́ẹ̀ fún wọn àgbà, atọrọ bẹ́ẹ̀ fún bàbá Imam Malli, atọrọ bẹ́ẹ̀ fún bàbá Imam Gambari, atọrọ bẹ́ẹ̀ fún bàbá wa Jẹ́nàsì, atọrọ bẹ́ẹ̀ fún bàbá wa Àṣfà Rabbana, Sheikhu Rabbana, atọrọ bẹ́ẹ̀ fún yín àti gbogbo àwọn àlùfáà pátápátá lójúlé kọ̀ọ̀kan bí lọ́rẹ́ ti tó yìí. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àmín.
Ọlọ́wọ́ àwọlá yín àwa náà mọ́ dà wá lẹ́rù.
Àmín.
Ọlọ́run má pa àwa náà lẹ́kún.
Àmín.
Ọlọ́run gbogbo ntọ́ mọ́ ṣe fẹ́ dà tínú rẹ̀ fi dùn, ó ti ṣe fún wa náà. Àríkéwúké wọ́n kọ́ wa, àmọ́ ńgbà àmọ́ òye wa, ńgbà òye wa alágbọ̀yé, ńgbà alágbọ̀yé à ń rí gbé kalẹ̀, à ń sọ ẹnu àwọn tó kọ má wa pé wọ́n fẹ́ràn wa, wọ́n sì ń bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn àfáàní. Ọlọ́run wa dúpẹ́ tiwa náà.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Ha, àfáwọn ẹwà Islam, ẹ sálámọ̀ sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa aleyka salam wa rahmatulahi wa barakatuh. Àfáwọn alẹ́ gbọ́n wọn ni Asheikh Ibrahim Hanbali, al-Imamu Guniya, apá náà kásẹ̀gì ẹwà Islam. Ohun ẹwà Islam lè gbọ́ ni tọ́wá yẹ pé ẹ̀yin tẹ́ ń bá ń bẹ lórí Facebook Sobi FM, bẹ́ẹ̀ ń bá wo àfa ẹ̀rí pé wọ́n dàbí ọkọ ìyàwó, wọ́n fine. Àfa wọ white, àwọn ọgbọ̀n wọn kọ̀ọ̀kan tí ń jáde, àwọn náà wọ́n ń jẹ́ white. Àfa wa wọ́n yá ìpọ̀ láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà ó yá yín náà yá yìí.
Ẹ̀ yá yìí gan.
Àbá nínú gbọ̀n tí yẹn ní àkà àmì ẹ̀yà kà. Ẹ ti fa ẹ ti rọ ọgbọ́n olóyè.
Ọlọ́wọ́ bá wa sí dáadáa bá àfa wa.
Alhamdulillahi lastu al-yawma fi sijni.
Ah, la ilaha ayé bí ntọ́ da ló wí ni.
Walam akun mayyitan fil qabri madfuna.
Àfa ìwà Islam, gbogbo ẹni bá gbọ́n tó yà jẹ́ tó mọ̀ bí wí, ó yẹ kéèyàn dúpẹ́, kọ́dà olùkọ́ ó yẹ kó dúpẹ́ fọlọ́run.
Alhamdulillahi lastu al-yawma fi sijni.
Máa jẹ́ tẹ̀lé ajé tó mọ̀ bí àfa ní alhamdulillahi.
Alhamdulillahi.
Ó ní mo dúpẹ́ fún wọn Ọlọ́run.
Lastu al-yawma fi sijni.
Ah, lónìí n ò sínú ẹni tó ṣe pé wọ́n lọ́wọ́, n ò sí mọ́ńdà ńlá lẹ́kùn lé mi. Àwọn mọ́ńdà ńlá ni wọ́n ní rárá. Sọmọ pàdúgbò wa lọ́hùn, wọ́n ní ọ̀dà aláàní. Èyí ṣe wọ́n nílé ẹ̀wọ̀n ni. Ọ̀dà aláàní kì í ṣe mọ́ńdà ńlá ìlú ni, àmọ́ ọ̀dà aláà Ọlọ́run dúpẹ́ àti láyé bẹ́ẹ̀ ni.
Ayé bẹ́ẹ̀ ni.
Walam akun mayyitan fil qabri madfuna.
Walam akun
mayyitan fil qabri madfuna.
Ọlọ́run àti súnú sàárè kí wọ́n máa tọrọ fún wa lónìí. Àfáà ìwà Islam pé ọlọmọsà kẹ́ wọn, ọlọmọsà fèrèjì, ọlọmọsà fèrèjì, àbá máa gbóhùn ẹ̀ nísìn, wọ́n ní wọ́n ti sin.
Ọlọ́run ṣé o.
Ọlọ́run adúpẹ́ o.
Alhamdulillahi lal amradu tuq'iduni. Walam akun tagiyan fi turiki mat'una. Walam akun tagiyan fi turiki mat'una.
Àfáà ìwà Islam, ẹ jẹ́ dúpẹ́ ní báyìí.
Ọpẹ́ ni.
Ọlọ́run ò ní jẹ́ dúpẹ́ túláàsì. Gbogbo etí tí ń gbọ́ wa lé ní 101.9 FM sóbi lórí òkè téńté la wà báyìí tẹ́ ẹ ti ń gbọ́hùn wa ni.
Ẹni bá ronú ní dúpẹ́.
Ẹni ọba ronú ní dúpẹ́. Àfẹ́ wa Islam, adúpẹ́ Ọlọ́run. Gbogbo etí tí ń gbọ́ wa, ọkùnrin ní obìnrin ní onílé ní àlejò ní ẹnbẹ́ nínú mọ́tò, ẹnbẹ́ nínú gbogbo ẹ̀ ní mọ́rúwá lẹ wà ní òtùrọ̀tùrọ̀ lẹ wà ní takisí lẹ wà ní ẹnbẹ́ nínú ọkọ̀ yín ní ọ́fíìsì lẹ wà ní workshop lẹ wà ní ẹnbẹ́ gáràjì ní gbogbo bí yóò tẹ́ lẹ wà. Akínyìn o pé àtúnpàdé lónìí, ẹ̀yin náà ń bí ẹbọ wa ní ẹ̀yin náà ní alhamdulillah.
Alhamdulillah.
Àfàwẹ̀ wa Islam, fatwatuna al-yawm Fatuwa wa lónìí tadullu ala asbabin najah, yóò máa dá lórí ntí máa ṣokùnfà àṣeyọrí.
Náà pẹ̀lú.
Afẹ́wà Islam.
Bẹ́ẹ̀ni, àṣeyọrí.
Ẹ ní pé Abdulrahman Abdulrazak gọ́vùnà wa yìí, bẹ́ẹ̀ yẹn bá fowó ra òyì ikọ̀ lójú ni abẹ́mọ̀.
Bẹ́ẹ̀ni.
Abdulrahman Abdulrazak, His Excellency, àwọn ni wọ́n sanwó ètò yìí yí pé ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run kọ̀ wá pé bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ dákun ẹ máa sọ wípé mo ṣe gbá mo ṣàwo. Wọ́n kàn ní Alhaji Buhari ni kó mo bá mi handle ẹ̀.
Mo sì pé ọ̀rọ̀ Ọlọ́run ni.
Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ máa sọ bẹ́ẹ̀ ní fi ń jẹ́ tọ̀rí ikú. Kọ́dà wọ́n tún bí mi, gọ́vùnà bí mi pé irú ọkọ̀ wo la máa sọ. Mo ní ìlẹ̀ tí fún ilé ìdìbò yìí.
Ẹ máa gbọ́.
Ẹ gbọ́ láfi wá fún yín tọ̀rí ikú sàádà, ọ̀nà tá a rí tá a fi ṣe ríire.
Ọlọ́mọsàjà sí.
Ọlọ́mọsàjà sí.
Tá a ti ṣe méjì lórí ibú.
Bàbá wa gọ́vùnà, a dúpẹ́ fún yín púpọ̀, a dúpẹ́ fún yín púpọ̀. Àsan pé tiẹ̀ láṣeyọrí ẹ rí ni ẹ bá dé roundabout Adéta yìí ní gbogbo Òkè Ìmàlẹ́, kọ́dà ẹ máa rìn lọ́nà GRA, kò sí roundabout tó ń ṣe bó ti ṣe roundabout Adéta o. Ẹ̀yin ará Adéta, ẹ máa dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin ò ní gbàgbé gọ́vùnà wa Abdulrahman láyéláyé. Afáwa ẹwà Islam, bẹ́ẹ̀ bá wá wo àwọn horohoro kan, ha ha, ẹ dákun, ẹ dákun, káfẹ́ gẹ̀kún káfí kìí takùn. Bẹ́ẹ̀ bá wo àwọn horohoro kan lọ́rì gọ́vùnà Abdulrahman Abdulrazak sì kíní kan tá lọ́ọ̀dì àbí náà ń gbé, wọ́n sì gbé láti ọ̀nà tá a dún bẹ̀ yàrá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó sì lọ́ọ́ jáde, ọwọ́ lọ́ọ́ jáde sílé bàbá wa Justice Mustapha Akabi, ọlọ́mọba akẹ́ wọn.
Àmín, ọlọ́mọba akẹ́ bàbá náà.
Ẹ wo ọwọ́ lọ́ọ́ jáde síbẹ̀, àṣẹ yìí wọn nìkan kọ́ bẹ́ẹ̀ ń bá wọn rìn kí bẹ́ẹ̀ tẹ́ ń wọnú woro. Ẹ ti nǹkan sọ fún bàbá gọ́fúnà nísìnyí pé àwọn ará gbà kó ládùúgbò tèmi lóko lówó, ẹ bá wa náà ṣe ń tálọ́ọ̀gì yìí bí a ti ń yà ń títì kọ́ wa lọ já sí express gangan, express ti ń lọ ọ̀nà Ògbómọ̀ṣọ́, ọ̀nà náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni bó ti mọ̀ òun náà. Bàbá wa gọ́fúnà, ẹja wa náà mọ̀ pé yọ ọmọ dáa fúnra Ramoni Rasaki, ẹja wa ara gbà kó náà mọ̀ wí bẹ́ẹ̀. Bàbá Magaji gbà kó ní mi bá dé rédíò lónìí kí n sọ, bàbá tó ní gbogbo gbà kó nù ní tọ́lọ̀ ń kórè lọ́wọ́, bàbá Magaji ọlọ́mọ pa bàbá yẹn lẹ́kún.
Àmín.
Bàbá náà sì rẹ̀ ńlẹ̀ tẹ́ bá tó sá fún jí bàbá ìkọ́rẹ́ yẹn ní mọ̀kẹ́ Magaji ni láwà ní kàtúnà àṣírí àtàlìkí ń bá.
Ọlọ́run ní gbé nígbà.
Bàbá Magaji ń jíṣẹ́ yín, bàbá gómìnà, ẹ dákun, ẹ lọ gbà kó ẹni wọn lọ bá wa wo bẹ̀ kí wọ́n yà ń títì. Gbogbo ẹni tí ẹ bá rẹ lọ yẹn ní ọ̀nà lè Buhari dà, kò sí ọlọ́kadà tí ọmọ yànnà Buhari, kò sí márúwá tí ọmọ yànnà Buhari, èmi ò rí takisí tí ọmọ yànnà Buhari, kò sí ni. Kódà àwọn ọmọ ìyá wa kan tẹ́ máa ń mu sìgá ńláńlá wọn mọ̀ náà lé mi. Àwọn ọmọ ìyá wa nu sìgá ńláńlá ni díẹ̀ díẹ̀, wọ́n ní tínríntínrín wọn ọ̀ràn àwọn àfa tí wọ́n bá wú èyí tó gbọ̀n mú báyìí wọ́n wàá pa òun dà.
Ọlọ́mọsá gbà kú lẹ́nu.
Àníbẹ̀ bá wa ń bọ̀ wá pé àfa tiwa, èmi náà ní ẹ ṣeun, ẹ máa gbádùn. Ọlọ́run kọ́ bá wa sọ ọ̀nà mọ̀ yín. Bàbá wa gọ́fúnà, ẹ dákun, ẹ lọ bá wa wo bẹ̀, Ọlọ́run jọ da fún yẹn, rán yẹn lọ, ẹ dákun. Gbogbo àwọn jídà ẹni wọ́n lọ bẹ̀ kí wọ́n lọ wò tóóró báyìí lọ́nà tọ́yà ńlẹ̀ tọ́yà náà ìyànà wa ẹnu ìtálọ́ọ̀gì náà lẹ́ẹ̀bà ṣe ni ẹ bá wa ṣe kọ́lọ̀ já sí express káwọn náà mọ̀ pé yóò da fúnra mọ́ ní tọmọtọmọ, Ọlọ́run jọ da fún yín. Afáyẹ wàsílámù, àwọn kí ni wọ́n ṣokùnfà àṣeyọrí bí?
Bẹ́ẹ̀ni, kálukú-
Ala ayúwa ṣáàkì wàbáàkì. Àfààní listing, mo pè ọ́, ìwọ́n tó o máa pariwo káàkiri àbó ń sunkún. His Excellency Governor Abdulrahman Abdulrazak, ọlọ́wọ́ wọlé àyà tó bí yín àti bàbá tó bí yín, ẹ láṣeyọrí.
Àmín.
Gbogbo àwọn anábì Ọlọ́run wọn bẹ Ọlọ́run àṣeyọrí, ẹ ní àṣeyọrí.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ bá wo gbogbo èyí tẹ̀ ń ṣe yìí gan, ẹ lọ ọ̀nà táǹkẹ̀, ẹ lọ wọṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá tó wá dálé yìí kí mọ́, ẹ wò lọ yé wọ́n pẹ̀tẹ̀ bọ́ bẹ́ẹ̀ wọ́n náà kalẹ̀ nísìn, wọ́n ń bá a bọ̀ bẹ́ẹ̀ wọ́n sì ń bá lọ, ó sì lọ já junction ilé epo bàbá wa sáyé jọ̀hún, ó sì lọ já síbẹ̀ tí ń lọ tòó bẹ́ẹ̀. Ọlọ́run ò ní pín yín pa o.
Àmín.
Èmi tí ẹ ń bẹ lọ́hùn kẹ ẹ lọ́dún 4 ṣe sí, kẹ ẹ fi rí gbogbo ẹ̀ parí, kẹ ẹ yanjú gbogbo ẹ̀, Ọlọ́run ó kún yín o.
Àmín.
Ìran mi kan òṣòṣèlú dábàá pé àbí ń kàmpéènì kò sólóṣèlú ẹyọ kan nù ọ̀ràn mi nínú ẹbí mi bó ti rí nù, torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yẹ ọ̀rọ̀ owó tẹ́ ẹ máa fà á, àáfàá ni wá níta bá sì lọ yẹ ká sọ, Ọlọ́run ó kún yín o.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ayé àṣákí ìwọ́n tó ń pariwo, mo fẹ́ ṣàdúrà bàbá Tinubu lónìí o, Kọ́dà ìfẹ́ kọ́rọ̀ wọ́pọ̀, a ṣàdúrà fún Tinubu lónìí, insha Allah.
Àdúrà kan tí wọ́n bẹ tá a ṣe náà.
Kí tún ni?
Àdúrà kọ́ lóun ọ̀sán wọlé ìta kú sí yìí.
Ńbẹ̀ náà láti gbé.
Mọ̀jẹ̀ arógun, mọ̀jẹ̀ arọ́tẹ̀.
Ńbẹ̀ láti gbé.
Ká sì kìlọ̀ fáwọn tó wà nílé.
Bẹ́ẹ̀ ni àfẹ́ ìwà Islam ẹ tún wí.
Àdúrà tá a ṣe kìí ṣe tòní nìkan, kálukú ọmọ ṣe mọ̀jẹ̀ arógun, mọ̀jẹ̀ arọ́tẹ̀, kó sì fi wáláyà balẹ̀ wọ́n ní òmùra náà kì yàrá náà.
Kọ́mọ dájú ara wa kọ́ra wa.
Kọ́ra wa, mọ̀jẹ̀ àṣàgbákò, kálukú káyọ̀ tó wá kìlọ̀ fúnra wa àtìyá àtọmọ, kálukú ó gbé jẹ́ má fọwọ́ fàfà kú fà.
Dákun, má fọwọ́ bàbà kú fa. Ìwọ tó ń pariwo, ìwọ tó ń sunkún, wa hazana qalbuhu li ajli najah, tó ìbọ̀kan rẹ̀ tún wá kún pẹ̀lú ìbànújẹ́ nítorí àṣeyọrí. Fa'alam lọ́ọ́mà anna shakwa fi hayatil insani, pé kéèyàn máa pariwo nínú sẹ̀mí ayé ọmọ èèyàn, ta'abun ala ta'ab, ìdààmú lórí ìdààmú ní máa já sí. Wa ammal buka'u bala'un ala bala'in.
Allahu akbar.
Àmọ́ ká máa wá sunkún, ká máa sunkún, ká máa sunkún lórí nǹkan kan, wọn gbádùn ayé ni, bóun táwọn ọmọ tèmi ti wá rí yìí, Ọlọ́run bó láyé tiwa ti wá rí yìí, àà òun tiẹ̀ àdánwò ní lórí àdánwò.
إن البكاء على البلاء بلاء.
Ṣe é gbọ́n kaba wọn.
أما الدعاء فهو في نجاء.
Ọlọ́run yóò dáa fún
Èyí ṣe ọmọ tí mo kọ́ wá ní wọ́n mọ̀ yìí, dákun tún wí fáyé.
إن البكاء على البلاء بلاء.
Dákun ọlọ́mọ pa wálé kún Ọlọ́run.
أما الدعاء.
Bàbá gómìnà Abdulrahman tẹ sanwó ètò yìí, gómìnà wa ti bẹ́ẹ̀ yìí, Ọlọ́run ò ní pa yín lẹ́kùn. Àfàwẹ̀ wa Islam.
إن البكاء
Ẹ̀rí ẹkún sunsun.
على البلاء بلاء.
Gbogbo bó ti wù ká dán owó tó bẹ́ẹ̀ bá lẹ́kùn lòun ọ̀ máa sun àdánwò tó lẹ́kùn náà.
إن البكاء
Láàrin tẹ́ ẹ déhùn kéèyàn ọdọ hospital nísìnyí kó wá ní àwọn ọ̀gbà transfer àbí káàṣì, àdánwò lérí àdánwò ni.
Yóò sì tó bú ẹkún.
Àdánwò lérí àdánwò ni.
Pé wàhálà olóhùn tó wá kẹ́.
Ilẹ̀ gba transfer sí.
Ẹ gbà, ẹ gbà.
Kò sí káàṣì, kò sí káàṣì ilẹ̀.
Ẹ mọ̀ pé cashless la wà láyé báyìí.
Àwọn eléyìí ó sì wọn ò gbádùn, àwọn ní pẹ́kẹ́ treat àwọn.
Ó wá pé èló lowó yín? 100,000 transfer.
Ẹ wá ní Ṣé àgbákò lé àgbákò kọ́?
No, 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 no. Ẹ má ṣe bẹ́ẹ̀, àgbákò lè tún kó bá wa Ẹ jẹ́ akanlẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ akanlẹ̀, ẹ dákun.
Ẹ dákun, à ń bẹ̀ yín ni.
إن البكاء على البلاء بلاء.
Mọ́ fi kún ti bẹ̀ mọ́.
Àdánwò kan àdánwò lòun náà.
أما الدعاء فهو في نجاة.
Àbá àdúrà. Àmà àdúrà.
أما الدعاء فهو في نجاة.
Àní ẹ̀ wo àdúrà.
Ẹ dákun, ẹ jẹ́ àdúrà lọ́kàn kọ́dà bọ̀ wá di ọjà rẹ̀ máa bẹ́ẹ̀ ẹ̀yin náà yóò ń dàná làwọn mọ̀lẹ́ká lè wúnà rọ́bì jẹ́ aláàzàlì balada Amina
Ọmọ Ìlọrin, ẹ dákun, àdúrà Ẹ dákun, ọmọ Ìlọrin, gbogbo Kwara State, ẹ jẹ́ àfọwọ́wọ́nú, ẹ jẹ́ àfọwọ́wọ́nú, ẹ má jẹ́ òsèpá bá bára wa jà.
Àti Nàìjíríà
Ẹni Ọlọ́run bá ní ọ wọlé, ẹ̀jẹ̀ ọ wọlé.
Ọlọ́run fẹ́ gbé fún un.
Ẹni Ọlọ́run bá tilẹ̀kùn mọ́ pé padà kéèkan ti yẹ, Ọlọ́run ní kéèkan nù.
أما الدعاء فهو في
Ọlọ́run ẹ jẹ́ á pè.
Ọlọ́run ẹ jẹ́ á pè o.
أما الدعاء فهو في نجاة.
Ìnira yìí pọ̀ o. Fansuru ila nabiyyillahi Yaqub.
Tọ́.
Afaanijẹ́ sọ fún ọ lọ́wọ́ anabi Yaqub.
Àwọn tó ti kọjá nù.
Àwọn tó ti kọjá nù ni sọ́ọ̀rọ̀ ti bùkà uhu a'ma. Ńgbẹ́ kún pọ̀ lórí Yusufu.
Bẹ́ẹ̀ni.
Ojú wa ń wò báyìí. Bàbá olóhùn oyin, Ọlọ́run ò ní fi kankan sí wọn.
Àmín.
Wọ́n ní ojú wa ń wò báyìí.
Báyìí báyìí.
Kò fẹ́ kò rí náà dáadáa mọ́.
Kì í ṣe pé òrí.
Wọ́n ní kì í ṣe pé òrí ń rí fìrí, ẹkún lọ́pọ̀ àti ìbànújẹ́.
Ó.
Wọ́n ní ńgbọ̀ wá yá wasajada fi laylatin minal layali, ńgbọ̀ odò òru kan nínú àwọn ọjọ́, Anabi Yakub ọwọ́ àfẹ́rí kanlẹ̀. Olùkọ́ bàbá wa àlẹ́ àgàn.
Bẹ́ẹ̀.
Àwọn bàbá Sẹ́ríkì Màlẹ́mí, Ọlọ́run ní fi kankan sàláfíà yìí.
Àmín.
Àfa àgbà kéèyàn dàgbà tó bá ohun ní náà ní bẹ́ẹ̀ dùn ní.
Kò yí padà.
Kò yí padà. Lágbára Ọlọ́run, gbogbo ntẹ̀ ń bá ń fẹ́ bàbá wa Sẹ́ríkì Ọlọ́run ọmọ sí fún Ah, wọn àfa bí ẹ bá fẹ́ gbọ́ orin Ìmáàmù Ṣáfì, ọ̀dọ̀ wọn ni kọ́ lọ.
Gbogbo fúru àti ń bẹ. Àwọn àfọ̀nsẹ̀ ẹ̀rí àná.
Ah, àfa ẹ̀ wàsílám, Anabi Yakubu wa fèrè kalẹ̀ lóru kan, wa huwa yabki, ń sì sunkún pẹ̀lú fèrè lérí fèrè kalẹ̀ ni lẹ́ ajili Yusuf, torí Yusufa.
Wọ̀yàkúlù fi sujudi. Anabi Yakubu wa ń sọ lórí ìfìríkanlẹ̀ rẹ̀. Ó ní ya Rabbi, ìwọ Ọlọ́run ọba mi, amma tarham da'afi. Èmi ní kẹ́jẹ́kẹ́jẹ́ yìí, ò ní ṣàánú mi ní.
Mo di ká máa họlọ lẹ́sìn kọ̀ sáyà rí.
Bí bá ní ọ̀họ́ ní sìnkọ̀ sáyé àárẹ̀, ìwọ Ọlọ́run ò ní ṣàánú mi ní.
Sáyà rí.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ gbé yẹ ntọ́ba lè dà kọ́dà àdúrà ní anabi, àdúrà ló ṣe. Àwọn anabi Ọlọ́run nínú oníwọ̀ Ọlọ́run, amma tarham da'afi. Ẹ wo nǹkan.
Bí tiwa náà ti rí nísìnyí.
Bí tiwa náà ti rí
Ẹ jẹ́ àfihàn ara wa nísìnyí, wọ́n bá di ẹ máa họlọ́ ń bo lálọ́.
Ẹ fọ́ gbogbo ẹ̀, ara wa náà wọ́n ti mowó tí wọ́n ètò ṣe.
Mo jẹ́ sàgbákò ní easily.
Ẹ máa fọ́ gbogbo street light Ara wa náà ni wọ́n wá náà Ẹ má fọ́, ẹ dákun.
Ẹ má fọ. Ẹ má fọ, ẹ má fọ.
Yẹ ẹni mọ́tò tí wọ́n páàkì àti yìí tí ń lọ, ẹ máa fọ́ gíláàsì.
Adìẹ tó yàgbẹ́ kòkò yín Balẹ̀ ara ẹ jẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà ní nǹkan yóò bàjẹ́.
Balẹ̀ ara ẹ jẹ́ ni.
Torí bẹ́ẹ̀ bá ti ṣe ṣiṣẹ́ náà lẹ́sẹ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀já máa bá a sún pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Tìjọ́ ọjọ́ tẹ́ ẹ lọ sùn títì kí lọ́rán.
Kí lọ́rọ̀ gbogbo títì tẹ ẹ tún bá títì jẹ ni.
Ẹ tún bàjẹ́ ni.
Àwọn títì tí ò ní gálọ́ọ̀bù tẹ́tẹ́lẹ́ wọ́n sì wà lọ ní gálọ́ọ̀bù.
Èyí tọ́kàn wá kọ́hun.
Ntọ́kàn kọ́ wọn, à ń sun táyà kọ́.
Ẹ farabalẹ̀ ni.
À ń sun táyà kọ́.
Ọlọ́run kọ́kọ́ àmọ́ ṣe o.
Ẹ dákun, tálá sọ yẹ́lò wá ń pẹ̀ ní kọjá ìgbé gómìnà ń gbogbo táyà òsì tẹ lọ kó gbogbo àwọn táyà, àwọn tó ń ṣépè aláṣọ yẹ́lò ló sì lọ kó táyà, òun náà ní í sọ náà sí lójú ọ̀nà, ń sì rànjú wọn bóyá ẹsẹ̀ mu sìgá ńlá tán ni.
Kò sí tọ́kàn yóò ní sí àdúrà.
Àdúrà lọ́kàn, kìí ṣe yí hùn, kìí ṣe ká lọ mú gogoro ká wá takú sí jọ́sẹ̀ pé kò sí òun ẹ̀mí kọjá.
Ó tiẹ̀ sọ́ra tí a bá gbé ọtí lọ fọ́ síbì kan ọ̀tán nù.
sáà wá kọjá Bàbá yìí pé wọ́n ń bọ̀ lójijì ní tí wọ́n bọ́ ń lù ẹ́ tó tún dá wàhálà lẹ fáwọn ará lé yín, wọ́n máa lọ tó lẹ́sẹ̀ ìdí ọ̀gẹ̀dẹ̀ ọlọ́pàá, wọ́n á wọn jòkó ń bẹ̀. Ẹ dákun, kálukọ́ sọmọ rẹ.
Ẹ máa ṣe èyí tọ́kàn wọ́n máa pé ń dùn yín ni.
Ẹ máa yóò ṣe bí ń dùn yẹn ni.
Ẹ máa kéwú mi lọ Ẹ máa kéwú mi.
Yóò ṣe bí ń dùn yẹn ni. Ama àbáwọ̀ ìwà Islam pẹ̀lú Yorùbá kí Yorùbá ẹ máa kéwú lọ, wọ́n ṣe bí ń dùn yẹn kọ́ á dùn mí ni.
Ayé sábìyàn kéwú lọ náà.
Ó dùn mí náà ni, ó dùn mí ni aláṣọ yẹ́lò. Ama tarham shaybati. Àfẹ́ ìwà Islam ẹ̀ tó wà níbi àbò.
Ọ̀kan tó nù.
Ó ní ya Rabbi, ìwọ Ọlọ́run, amma tarham shaybati.
Àrí kí mo bá débẹ̀.
Ìwọ Ọlọ́run, Gbogbo funfun bú yìí, àríkọ́ mo bá débẹ̀.
Àrí kí mo bá débẹ̀. Àríkọ́ wàhálà ni.
O sì ṣàánú mi, wàhálà lọ tọ́ di funfun.
Wàhálà ni.
Ìwọ Ọlọ́run ṣàánú mi, ò ní ṣàánú mi ni. Amma tarham ẹ̀tọ́ àwò, ó ní ìwọ Ọlọ́run, kábìrà sí ní. Ìwọ Ọlọ́run, ọ̀wọ́jú eré mi ni, ọ̀wọ́jú eré mi ni. Ọlọ́run ṣàánú, ṣàánú mi Ọlọ́run.
Tí ń bá nǹkan bọ̀ pẹ́ kó tó tún wá kàn yìí.
Kó tó tún wá kàn yìí Ọlọ́run.
Ọlọ́run ṣàánú gbogbo abiyamọ.
Àfa àwọn ẹwà Islam kò tún dákẹ́. Amma tarham sillati. Ìwọ Ọlọ́run wò yẹpẹrẹ mi ni. Wò mí.
Ní pósìtì kankan.
N ò ní pósìtì kankan. N ò jẹ́ kọmíṣánná kan.
Ọ̀dọ̀ rẹ mo lè wá. Ọ̀dọ̀ rẹ mo lè wá
N ò jẹ́ sínétọ̀ kan. N ò jẹ́ ọ̀dọ̀ rẹ náà ní Ọlọ́run ṣàánú mi. O anabi Yakubu.
Ó yẹ káwa náà máa kakọ́ Nàìjíríà.
Amma tarham faqri. Ìwọ Ọlọ́run ò ní ga, n ò ní gbò, o ṣàánú mi.
Gbogbo tí èèyàn ní làwọn èèyàn ní.
Gbogbo tí èèyàn ní ni wọ́n ní. Òmí kọ́lé 14, òmí kọ́ 20 ilé láwọn ilé jẹjẹjẹjẹ tí wọ́n ní kú mọ́.
Gbogbo àríkàsì yìí kọ̀ọ̀kan lómi.
Gbogbo àríkàsì yìí ọ̀kẹ́ lómi. Ìwọ Ọlọ́run ṣàánú èmi.
Wọ́n ṣe transfer tí wọ́n lọ́fẹ̀ẹ́ ní mọ́ lọ Sáfìtì tí wọ́n wà ń gbà náà.
Lọ́fẹ̀ẹ́ ni. Àfàwẹ̀ wàsílám.
Tí wọ́n wà ń gbà náà.
Ó wù débẹ̀.
Àfẹ́ sanwó olùgbọ́n wọn sáfìsì ò sí. Ó ti dà.
Àfẹ́ wàsílám àléyàn rè é dú wọ́n bí eléèdú pé sẹ́yìn gba transfer, ìyá ni mo rò pé nǹkan ń ṣe ọ́.
Àní kìíní kọ̀ǹkọ̀ tẹ́ lọ́dà wọn á bí oníkọ̀kọ̀ wọn tó ní wọn tó ní POS tòun lòun ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kọ́sà.
Kìíní kọ̀ǹkọ̀.
Ọ́ da gan. Àwọn dókítà ló rí.
Wọ́n á béèrè Wọ́n á béèrè POS lọ́wọ́ rẹ̀.
Èyí tó tóbi lèmi máa jẹ. Àwọn béèrè POS lọ́wọ́ ìyá oníkọ̀ǹkọ̀.
Lọ́wọ́ kọ̀ǹkọ̀.
Ẹ̀wọ̀ ẹ̀dá kan, ẹ̀wò dààmú ayé.
Ẹnu dákun musa síjú àánú rẹ̀ wá.
Ẹ̀wò tá a kàn nú ayé.
Sẹ́ni kó ti yẹ ká jòkó fàdùá ká jòkó múra nú ilé rẹ̀.
Ó ti kan àdúrà báyìí, kò sí tó kù mọ́. Àwọn bàbá wa ìmọ̀mú àgbà wọn ò dákẹ́ àdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà tẹ́lẹ̀.
Àmọ́ bí erí ń gbọ́rùn orí kọ́ lọ́wọ́ ṣàánú wa ni.
Àmọ́ bí tá à ń lọ.
Kó dákun, kó dákun.
Àfàwẹ̀ wàsílám, anabi Yakubu tó bá wọn n kò tó bẹ́ẹ̀, Ọlọ́run wò fa awha Allahu ilayhi fi
Ọlọ́run máa fẹ́ràn àwọn ọ̀rọ̀.
Ẹ Ọlọ́run yóò wí tọ́lọ́run fa awha Allahu ilayhi fi laylati kò di lóru, Ọlọ́run rẹ sẹ́sẹ́ anabi Yakubu.
Ọ̀dọ̀ bá ń bá.
Wa huwa nabiyyu mukallim. Ṣé kò sí tọ́lọ́run wò lè ṣe? Kí ló kọ́ Ọlọ́run ọba tí ń dára ń dára fún wa lọ́ba yìí.
Náà ni kò dára rẹ fún wa ni. Èyí tí bá ń dá tí ọ̀tẹ́ wa lọ́rùn kọ́ lọ́wọ́ bá a ká kú.
Afa ìwà Islam.
Naam.
Qala ya Yaqub, ìwọ Yakubu, wa izzati, pẹ̀lú yìí mi Ọlọ́run, wa jalali, àti gbọ̀ngbìn mi Ọlọ́run tí o tún sí ń tọ́ gbọ̀ngbọ̀n tó mọ́, wartifa'i ala khalqi, ọba tó ti pé ẹ̀wọ̀ Ọlọ́run, èkúté ń wí tiẹ̀ ń gbọ́, Àyẹ̀ ń wí tiẹ̀ ń gbọ́, ìdún ń wí tiẹ̀ ń gbọ́. Háyà bí wọ́n ti fi rí lé pílò báyìí, bed bug nìyẹn. Ó mọ̀ yẹn jẹ tí ọ̀dà yọ kọ̀kọ́ wá ná. Tó bá rí pọ́nà da yọ apá àwọn ọmọ rẹ̀, ó sì lé ọlọ́lọ́mọ yẹ ẹyin tí yé ó lè kó mẹ́wàá lẹ́yìn inú àwọn ọmọ ẹni tí ó máa pa, ẹni tí ó mẹsẹ̀ bọ́ọ̀ bá ti ṣe Bẹ́ẹ̀ àwòrán yẹ mẹ́ yàrá mọ́dàlbà ó dìjà náà aha fi zulmati layl bahimi
Madal ba'uda. Aliyali. Eri yóò ní dà.
Àmín.
Ó ti pẹ́.
Yẹ mẹ́ yàrá mọ́dàlbà ó dìjà náà aha fi zulmati
Ọlọ́ba tó wà sí àgbáyé. Ọlọ́ba tó wà sí àgbáyé. Layl bahimi aliyali.
Wayara manatọ.
Kuruki ha fi ha.
Afẹ́ Bisimilayi kúrò náà fún wàsí àgbáyé.
Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu.
Orin tá à ń kọ yìí ó ti lé ní 32 years.
Ó lè.
32 years. Ó wà sí àgbáyé.
Wà sí àgbáyé. Onímọ̀ púpọ̀.
Ọkùnrin Ọlọ́run.
Àbátọ́ wà presentable.
Ó ní Mala Bukhari. Kò sì ní kọ́. Yóò kẹ́ Mala Bukhari. Yá man yàrá.
Ẹni wọ́n pè ti ha.
Yá man yàrá.
Má dàlíbà ó
Èmi bá ní yá man yàrá. Mo pè wọ́n
Gbogbo ẹ̀ lọ́lọ́run rí, gbogbo ẹ̀ ní rí.
Mo pè wọ́n Ọlọ́run tó o máa rí. Má dàlíbà òdìjà náà aha ẹ̀ wò kan. Ìyẹn.
Mélòó ni yẹ̀yẹ́ mú?
Mélòó yẹ̀yẹ́ ń ká
Táwọn ń dákọ̀ yẹn, táwọn ń dákọ̀ yẹn.
Àfa wa ń fi yìí ń bẹ̀ lọ.
Ń fi ń bẹ̀ lọ́wọ́.
Wọ́n ní yá man yàrá má dàlíbà òdìjà náà aha.
Ẹ dákun, ẹ má jẹ́ àsùn, ẹ jẹ́ àpè ní.
Èwo lọ náà wíwí kú tó lọ pépè kú gbèsè.
Èkejì sí ní lásìkò tá a dé ìta nkéwì yìí lọ́wọ́ yìí, má rí iná kiri iná sí Nàìjíríà.
Da má rí náà kiri náà o.
Sí Nàìjíríà.
Àtẹlẹsìn tọ̀hún àtẹlẹsìn tì. Ẹ má rí náà Rí náà kiri.
kiri náà. Èkejì, má sì rò èrò kóró pẹ̀lú wa.
Ẹ má ro èrò kóró pẹ̀lú wa o.
Afdal ibada intizad faraj. Èyí tó da nú ẹ̀sìn tí yẹn sì ní kí ọmọ rántí pé yọ̀ dáa.
Tọ́ àfa ìwà Islam ọlọ́ni wọ Yakubu.
Gbogbo tó wí la gbọ́.
Tó wí tó mo gbọ́ wọ Yakubu. Ọlọ́ni law kana Yusufa mayyitan. Pẹ̀lú bó ti pé èmi Ọlọ́run ìjọba ṣe pé Yusufu ti kú ni. Èmi Ọlọ́run la ahyaytuhu laka.
Subhanaka ya Allah.
Pẹ̀lú tó fi bẹ̀mí ìjọba ti pọ́ ọmọ rẹ kú ni wọ́n jì.
Ọba dojú ẹ̀ báyìí.
Ọba dojú ẹ̀ ó kí èmi Ọlọ́run débi ó wù mí báyìí.
Tọ́ àṣẹ pé tíyẹn náà bá sọ kó síwájú Ọlọ́run tẹ́ ẹ pé Ọlọ́run bíi ti jẹ́ bọ́lọ́run bá gbèrò pé kò ní da tẹ́lẹ̀ yóò sì yí padà sí dáadáa tani ó bì.
Àáfà àwọn ìwà Islam bàbá wa alájà àgbà yìí Gbogbo wa kì í ṣe tá a mọ̀ ṣe tẹ́ mọ̀ á kò sí pé kì í pé ní Bismillahir Rahmanir Rahim mẹ́ta mẹ́ta.
Allah. pé ní. Ọ̀rọ̀ àwọn akótẹ́sí bá kalẹ̀.
Wàá wà á kó kalẹ̀ tó wọ́n wà á dàbí ejò la.
Ọlọ́run wọlé ayé má ní ọkàn kẹtí bàbá náà fi ṣe Ọlọ́run dá ìfàyàbá dẹ̀ padà sí Nàìjíríà.
Àmín àmín.
Ó sọ àná wọn bísí bàbá tó wà ní kálukú ẹ̀ ndélẹ̀.
Àfọ Kálukú ẹ̀ délẹ̀ ọ̀parí.
Bàbá ní wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ò jù báwọn lọ.
Báwọn èèyàn bá ní tán tí wọ́n lu jìbìtì wọ́n wà á dá tẹ̀sùn báyìí jọ ẹ̀ ṣe bí gbogbo sọtì
Kí ló bá débi pọ̀ wá ń pé gbogbo màálù 40 dúdú sí ní gbogbo wọn.
Dúdú sí ní gbogbo wọn.
Èé ṣe.
Ike wọn sì gbọdọ̀ máa mì.
Ọ̀pọ̀ ayé rẹ ni.
Ọ̀wọ̀ wọ́n wá lọ wí kinní kan kéèyàn máa rírì kúrì lójú oorun yà máa taka yà ká àkópa kí ló dé?
Èé ṣe ń bọ́ lọ́wọ́ à wíwú èyí wí.
Ń bọ̀ lọ́wọ́ yà máa yàtà kára kátó kíkí ní.
Kò lè ju Rabbi ij'al hadha al-balada amina. Ẹ wí mẹ́ta mẹ́ta mọ́sálásí ìdẹ̀kùn dé.
Bàbá wa mọ́mọ́ àgbà o Ọlọ́run dákun bàbá tí mo wúyàn àwa wọn la wà ní yàrá àti ń jẹrin.
Allahu Akbar.
Lẹ́mọ̀ kí wọ́n wá jòkó ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ wájú wọn. Mo yà ọ̀rọ̀ ṣe wá sí díẹ̀ mo ṣe lábàá náà. Wọ́n ti ń wò ní. Bí a bá sọ̀rọ̀ ẹ̀rín wọ́n rẹ̀rìn. Àfà bí bàbá yẹn bá fẹ́ ṣàdúrà ní astaghfirullah innahu kana ghaffara.
Àmì mẹ́ta mẹ́ta.
Àmì mẹ́ta mẹ́ta.
Ó parí.
Ó parí. Àdúrà kálukú sì ń bí ya. Alọ́ kó tẹ̀sùn bá àjọ bí ejò la.
Jàlábíà rẹ̀ ni ò Musa yìí. Àlìkí bàbá wa mọ́mọ́ àgbà kò Musa. Òun ló wú yẹn kalẹ̀.
Bàbá tó yẹ gbé bọ́bá dákẹ́ lásán ń wú yẹn.
Bọ́bá tó ń sọ̀rọ̀.
Bàbá ń sọ̀rọ̀. Ọlọ́run bùn bàbá yẹn ní gbogbo nǹkan. Ọlọ́run jẹ́ ló pẹ́.
Àmín.
Afọwọ́ Islam Ọlọ́run lá yẹ ìtù ìwọ Yakubu Ìbá jí ọmọ rẹ fọ pẹ̀lú gbogbo tó fi bẹ̀mí.
Ohun tó wí.
Fàjá àti wọlé bushra fil yawmi thani. Ngbọ́dọ̀ kejì ìdùnnú dé. Fakala ya Yakub fil Qur'an al-Karim nínú Qur'an nù qala innama ashku bathi wa huzni ila Allah. Ó ní lóòótọ́ ni dájúdájú ń pariwo líle tó lè mọ́ mi àti ìbànújẹ́ mi ń pariwo ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wa alam minallahi ma la ta'lamun. Ẹ̀yin ọmọ mi ẹ̀yin ọmọ kan Yusufu tẹ́ mọ̀ nípa Ọlọ́run mọ̀ mọ̀. Àti falamma an jaa Bashiru.
Bẹ́ẹ̀ni.
Alikawo ala wajhihi fartadda basira.
Fartadda basira.
Qala alam aqul lakum inni a'lamu minallahi ma la ta'lamun.
Oh. Wallahi ma la ta'lam. Ayé ìwí fún yín.
Wa qalu
أعوذ به.
Filẹ̀ náà.
ya abana astaghfir.
Oh. Òun náà wà lọ sọ́wọ́.
Qala sawfa astaghfiru lakum rabbi innahu huwal ghafurur rahim.
Astaghfir lakum rabbi. Innahu huwal ghafurur rahim. Sọ́dọ̀ tó Yusuf.
Falamma dakhalu ala Yusufa awa ilayhi abawayhi wa qala adkhulu misra insha
Àwa ilayhi. Ilayhi abawayhi. Adkhulu Misra insha
Allahu aminin.
Allahu aminin. Ọlọ́ síbẹ̀ fáwọn náà.
ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبتي هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي.
Kharru lahu sujjadan. Abati hadha ta'wilu ruyaya min qabl. Ja'alaha rabbi haqqan. Wa qad ahsana bi idh akhrajani mina sijni. Bikum al-badwi min ba'di an nazaga ash-shaytanu bayni wa bayna ikhwati.
La ilaha illallah.
Allahu akbar.
Ọlọ́ ẹ wo Kuranu.
Ìsìn tó tẹ̀léra wọn ni.
Ìtòní.
Ń tó tẹ̀léra wọn ni. Ìwí fún yín pé mo ti wí, mo ti rí i tẹ́lẹ̀.
Ànábì Yakubu ni mo ti rí tẹ́lẹ̀.
Mo ti rí i tẹ́lẹ̀. Mo fi ní ẹ má làálàá sí Nàìjíríà.
Ẹ má rí nàkínà sí Nàìjíríà.
Ìran tí Yakubu rí sáwọn ọmọ rẹ̀ ó sì padà sẹ́ dáadáa. Ìtí Yusufu náà rí dáa.
Ọ̀dẹ gbogbo tó rí lọ́dà ẹ̀yẹ wọ́n má rí nàkínà sí yàn.
Bó o tiẹ̀ lálàá kankan sì kúrọ̀ ìtọ́ dáa. Kúrò ìtọ́ dáa.
Kọ́ ọmọ kó jìyà rọ.
Àmọ́ tó bá tiẹ̀ kúrò ìtọ́ dáa. Ìtí ń bọ̀ oríire ní ọjà sí fún wa. Àmọ́ àwọn kékeré àwọn jẹ ìyà àwọn ọ̀ràn yín.
Àwọn ọ̀ràn wọn, ẹ̀rọ kan fi ṣe.
Àwọn ọ̀ràn wọn náà mo wí.
Àfa àwọn ìwà Islam.
Ọ̀dà bá ọ̀dà àyà tiẹ̀ tó bẹ́ẹ̀ ó tò léra wọn.
Ó tó lera wọn ni.
Ó tò léra wọn.
Faja'atu al-bushra fi yawmi thani faqala Yaqubu fil Qur'ani. Ẹ̀rí ọ ni èmi mọ̀ mọ̀ tẹ́ ẹ̀ mọ̀.
Mo tẹ́ mọ́.
Gbogbo mo ti pariwo lọ́dọ̀ Ọlọ́run ọba mi ni. Tí bàmíjẹ́ mi gbogbo ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá mọ̀ nípa Ọlọ́run tẹ́ ẹ̀ mọ̀. Fatariqu najah. Ẹ̀rọ ojú ọ̀nà àṣeyọrí. Antashtaki watabuki ila Allahi ta'ala.
Allahu akbar. Àìgapá sọlọ́run.
Gbogbo bó ti lè.
Àìgbẹ́nu kí.
Àní tá a ṣe tayọ kásàdúrà.
Bó ti yan náfìlà ní ọmọ kálukùránì.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tẹ́wọ́ sí, ọmọ bẹ́ẹ̀, ọmọ sunkún sí lọ́rùn. Ẹni ọba sun irú rẹ̀ lánàá wọn padà rẹ́rìn.
Àfa ìwà Islam.
Naam.
Bàbá wa Tinubu. Ahmed Bọ́lá Tinubu Jagaban.
Ahmadu.
Ọlọ́run àbẹ̀yọ ni òun lọ̀gá gómìnà yìí. Àwọn ni wọ́n jọ ń bẹnu ẹgbẹ́ tiwọn. Abẹ́ Ọlọ́run. Wọ́n bá ṣe pé bàbá yìí ni ó débẹ̀ tá a gbádùn ayé, Ọlọ́run gbélé lọ́wọ́.
آمين.
Bọ́ bá ṣe pé Tinubu yìí ni ó débẹ̀ ní tí wọ́n bàjẹ́ tí wọ́n ó tún ṣe, Ọlọ́run gbé débẹ̀.
آمين.
Ìwọ Ọlọ́run, bọ́ bá ṣe pé bàbá Tinubu yìí ni ó débẹ̀ tí gbogbo ohun tí ń ní àlá tí wọ́n ó sì rí yanjú níwọ̀nba tiwọn torí nǹkan bàjẹ́ jìnnà.
Àdúrà àwọn ni pé àwọn ọmọ kankan pẹ̀.
Kò sí àwọn ọmọ kankan parẹ́.
Ìwọ ló yé.
Ìwọ ló yé.
Sásàánú wa dé.
Ṣàánú wọ bá wa gbé bàbá yìí dé bàbá yìí kóun ní ọba ṣàánú wa.
آمين.
Ẹ ọmọ ẹgbẹ́ Tinubu ni ó débẹ̀ títẹrú tọmọ gbádùn, Ọlọ́run gbé Tinubu débẹ̀.
آمين.
Ọlọ́run wọlé àníyàn tá a fi ṣe. Dákun lọ́ba yìí kóun ló gbéjọba fún tí Nàìjíríà wà á gbádùn padà bá a ti ń gbádùn. Àfa àwọn ìwà Islam, ẹ wòye wọn rè epo ńgbà Yar'Adua, ẹ wòye tá a ra, ẹ wòye tá a ra petrol ńgbà Yar'Adua, ẹ wòye tá a ra dísù ńgbà Yar'Adua, ẹ wòye tá a ra karosíìnì ńgbà Yar'Adua, ẹ wá wo ohun tá a ra lónìí.
Ọlọ́run pẹ̀lú. Síwájú tí ẹ̀hún náà ń kọ́.
Àfa àwọn ìwà Islam.
Ẹ tiẹ̀ rántí ìgbà Múrítàlá tí wọ́n pa.
Ẹ wo Múrítàlá, aago rẹ̀ ń bẹ, àkùkọ rẹ̀ ń bẹ, abọ́ rẹ̀ ń bẹ, ẹran àgbóléyà rẹ̀ ń bẹ, ìrẹsì rẹ̀ ń bẹ, àwa gbàgbé wọn dòní.
Abọ́ rẹ̀ ń bẹ, ìrẹsì rẹ̀ ń bẹ, wọn wá gbàgbé wọn. Ìwọ náà múra ṣe dáadáa kí wọ́n má gbàgbé ìwọ náà.
Ẹ̀yin tẹ́ ẹ bá débẹ̀, ẹ dákun, bàbá Tinubu bọ́lọ̀ ń bá gbé yín débẹ̀ o, ẹ máa wọ ẹ̀yìn wò.
Ẹ sì sọ́ra díẹ̀ yẹn Nàìjíríà à ń para ẹni ìyẹn dá dúró wàhálà ní dálẹ̀.
Ẹ dákun, ẹ dákun, bàbá yìí pé bàbá Tinubu ní ó débẹ̀ tá a gbádùn, Ọlọ́run kó gbé débẹ̀ o.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Wọ́n sì ń múra àbò tí wọ́n dìjọ́ sáté àbẹ̀wò Ọlọ́run, ẹni ọba gbé fún ṣẹlẹ̀ tí ó ṣàánú wa.
آمين يا الله.
Ẹni ọba gbéjọba ọ̀hún fún tó gbé pò tiẹ̀ fún torí wọ́n ń wá pò, ẹni ọba gbé fún ìwọ Ọlọ́run ṣẹlẹ̀ tí ó ṣàánú wa.
Ìgbò náà kálukú sì fi wọlé.
Àwa abẹ Ọlọ́run fún gómìnà tiwa Abdulrahman Abdulrazaki, gbogbo tọ́pẹ̀tẹ̀ bọ́ yìí kọ́, Ọlọ́run mọ́sàájọ́ lọ́dún 4 sí.
آمين.
Ọlọ́run jẹ́ lọ́dún 4 sí.
آمين.
Ọlọ́run ọkọ̀ mọ́ sí.
آمين.
Bọ́lọ́run bá kọ́ yọ lọ́dún 4 sí. Torí gbogbo ẹ̀ ń bẹ nínú àkọọ́lẹ̀ Ọlọ́run. Káwọ́ ṣàdúrà ní tiwa.
Àṣẹni àdúrà lásẹ̀ yìí nísìn. Ká tún wá ṣe kìlọ̀ fáwọn tí ó dìgbò.
Àdúrà láti. Ẹ̀yin tẹ́ wàá dìgbò, ẹ dákun ọ̀dọ̀ wo yín.
Ìgbéjẹ́ ọ̀dẹ́bí ó dìgbò rẹ fẹ́ni ọba fẹ́ dì í sí ọkọ̀ líle.
Ẹgbẹ́ jẹ́ o. Ọkọ̀ rí ilé.
Àbí kò gbé sí àkọlọ òjòkó lọ́ọ̀kan.
Tọ́.
Kì í ṣe kọ́ máa gbé a máa gbé àpótí yẹn. Bẹ́ẹ̀ lọ́ọ́ gba ìbọn. Ó lè ń gba ìbọn. Gómìnà jẹ́ gómìnà rẹ̀.
Ẹ dákun o.
Ẹ má ṣe ráìdà kí ráìdà yọ ọmọ wa.
Ẹ sì kìlọ̀ fáwọn ọmọ.
Èèyàn bíi mẹ́jọ lórí mọ́síìnì ẹ
Ẹ wá ń lọ yọ, ẹ ń lọ yọ tẹnu mọ́tò.
Bí o lórí roundabout kọ́ńkírẹ́tì ìwọ̀n ọ̀pọ̀lọpọ̀ ta àdìbò.
Ẹ ń lọ yọ sẹ́ńdí mọ́tò, ẹni ẹ sì ń tẹ̀lé òun wà níbi gíláàsì tó dé mọ́rí.
Tí ń wo kálukú.
Òun sì òun gba ẹ̀ sì sẹ́rí.
Ẹ̀sọ́ jáàkì mọ́síìnì nílẹ̀ lérí pa náà dìbò à ń kà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wọ́n sáré lọ pàrọ̀ kí ló dé.
Mọ́tò ń lọ gbà.
Ẹ lọ lu òyìnbó, ẹ lọ wo bí wọ́n ti ń dìbò wọn láàyè àwọn eré àwọn òyìnbó mọ̀ pé.
Àwọn ti sọ tẹ́lẹ̀ wọ́n kọ́ dàbí èyí tí ọba wọná tí ọba kírun tí ọba wọná.
Wọ́n respect yẹ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Àwọn mọ̀lẹ́kùn ni you are welcome Mr. Pendon. Ah, this is the way to the Jahannam. Wọ́n respect wọn.
Ok, bẹ́ẹ̀.
Dákun, ẹ wo táwọn òyìnbó yẹn ṣe.
Àjẹpọ̀ àwọn náà respect ara wọn ni.
Wọ́n respect ara wọn ni.
Wọ́n respect lọ àdìjẹ́ náà.
Wọ́n wà rọra ẹ wọ́n tó nífa ẹnìkan ò tí ẹnìkan láwọn òyìnbó yẹn kàlùkù sí ọ̀rọ̀ tí ó di fún kọ́dọ̀ ọlọ́pàá ò dúró lọ́dọ̀ wọn.
Àwọn èmú.
Àwa ti di nǹkan ọlọ́pàá Nàìjíríà wa yọ ọ̀pá lọ́wọ́ torí àwọn ọmọ Nàìjíríà.
Àwọn ẹgbẹ́.
Bẹ́ẹ̀ bá lọ lórí jíjà àwọn ọlọ́pàá wa yọ igi lọ́wọ́ bí àwọn ti ń dẹ̀gbẹ́.
Náà ni ìbọn tó fẹ́ ràn mọ́.
Ìbọn tó fẹ́ ràn wá mọ́, wọ́n wá yọ kùmọ̀ lọ́wọ́ ọlọ́pàá nítorí àwọn tá a fẹ́ kọjá. Ó Ọlọ́run o.
Kódà o, kódà o.
Nàìjíríà ń lọ yẹ Ọlọ́run.
Kódà o, bẹ́ẹ̀ bá débi kan tó náà bá bí péré bára wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ yẹn jú ẹ̀. Alùpùpù sá múra fìtínà yìí náà.
Kálukú wa múra pa dàrú ni àbàjẹ́ ni.
Ẹsẹ̀ ráwọn ta sí ìlú kan gbogbo wọn ti dàgbà, ìwàkuwà lómi ń wà.
Láwọn ta sí ìlú kan.
Gbogbo wọn sì ti dàgbà.
Wọ́n ti dàgbà bí táǹsì rẹ̀ ti dàgbà lòun náà dàgbà. Ìkà wa ni wọ́n sì bá tọ́ da
Bó ṣe wá dàgbà tó yẹ kó fi làákà yẹn jú ẹ̀.
Àwọn bá tọ́ da jẹ́ ni.
Ta sí ìlú kan ni.
Àníyàn máa gbé òrì kan dà. Òtún òrì kan dà.
Èyí sì nǹkan kẹ́ báyìí òun lọ́kọ̀ bọ́lẹ̀.
Yọ máa ẹ dọ́kọ̀ láyé àti ìmọ̀ pé yìí ni alájẹ dàkún.
Ọmọ mi
Nísìnyí là ń gbọ́ yín lérí ní ẹ̀dàkọ̀ alájẹ ní kọ́ ọba tèmi jẹ́ ìpẹ́ kó tó má gbọ́ mi.
Ẹbí làákà yẹn ju gbogbo tẹ́ bá ṣe ọmọ onímọ̀rúwá mi náà sì tún ní òun ọ̀ràn jù níbí.
Gbogbo wọn ti ẹ̀kọ́ àmọ́ àwọn kan bẹ́ẹ̀ nu wọn ti mú nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọlúwà gbogbo wọn kọ́ lọ́mọlúwàbí. Bàbá fẹ́ wọ àsanwó wa ni ọ̀rọ̀ à ń pẹ́ nu sọ́ọ̀sì.
Ẹ̀hìn náà ni.
Gbogbo yín yẹn ọmọlúwàbí inú yín ọ̀pọ̀ ẹ bẹ̀rù Ọlọ́run ẹ ṣe mítìnì. Bẹ́ẹ̀ bá dé mítìnì tẹ́ ẹ ti máa ṣe mítìnì lọ́dọ̀ àwọn ọ̀gá yín ẹ bára yín sọ̀rọ̀ náà.
Ọlọ́kadà omi ò tiẹ̀ ní wọ́nà tí wọ́n bá fẹ́ jáde ọkàn jánà náà ni.
Ayé ti dàrú nígbà Nàìjíríà olófin mọ́. Èyí ara mọ́sínì nísìn náà ìsìn ó sì ọ̀ sáná sí orí kòsì ìsìn gún nísìn náà kọ̀mọ rúlù àrẹ kúlọ̀sọ̀ ojú ọ̀nà ta ni ń bolo wọ́n gbà overtake.
Bàbá dé junction bó lè ká sí.
Bó lè ká sí.
Yóò wá bóde hàn.
Ẹ mọ́tò roundabout bọ̀ báyìí ẹ̀ tó roundabout bọ̀ yẹn òun ló ní ọ̀nà ọlọ́kadà kan ń bọ̀ ní àtàwọn máa ṣètò ara wọn àwọn ìyá tó gbé àtàwọn obìnrin tó gbé sẹ́kẹ̀ rí wa ni àbí ó mú wọn.
Ẹni tó yẹ kó dì mọ́ tó Dì lẹ́yìn pé bò lọ́ ń wà wáyé.
Ẹni tó yẹ kẹ́ dì lẹ́yìn lẹ́yìn. Ẹ̀yin náà tún wá ń bú ẹni tí ń bẹ lórí right.
Ẹ wá jáná ìjákújá.
Kí ló dé?
Omi ọ̀wá gun ọ̀kadà bíi tí ó ní ẹ̀mí ẹ́sìrà ní.
Ẹ̀yin sí àmọ̀nù àwọn ọlọ́kadà ẹ pè wọ́n ẹ kọ́ wọn ẹ̀yin ọ̀kàwé ni ẹjọ́ jẹ sí àmọ̀nù yín ẹ̀ ń tọ́ kàwé torí ẹ pé ẹ kọ́ wọn bò láti rìnà.
Àwọn ọlọ́kọ̀ tíráfù mi náà sì tún bẹ à ń lè kó àlọ́ kí náà omi ìponú gan.
Ó ponú gidi.
Àwa wí fún yóò tún máa bínú bí ọgbọ́n àti wà tẹ́lẹ̀ náà.
Bọ́ǹbọ̀n ti wà Òun sì ti wà kọ́ ní sí ògbó ọgbọ̀n ọdún ni òun ọ̀pá
Ti wà. Ọ̀ wá dá wà lè kórè òun kó wa náà ló fi ń gbowó.
Àbí ẹ dákun.
Máa kọ́ fẹ́ lọ pààyàn ó sì káwọn eléyìí.
Àfẹ́ ọ̀sẹ̀ ẹlòmíì ní sí onílà ká yọ̀bà ń bá wọn ni o wọn ní ma pa advice àwọn.
Àwọn tó yẹ ká ṣe làwa ṣe yìí tí wọ́n làwa ṣe yìí.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Lasta alayhim bi musaytir illa man tawalla wa kaffara fayu'adhibuhu Allahu al-'adhab al-akbar. Ọ̀rọ̀ Ọlọ́run nù.
Nánu ibi ẹ̀yin tẹ́ ẹ sì délé tó ẹ lọ wọ àwọn gáràjì kọ̀ọ̀kan àwọn tí máa ń tajà àwọn àtọ́ tí ẹ kó wọn kó mẹ́.
Ẹ kó wọn kó nu gáràjì yìí àwọn ìyá ológogoro àwọn ìyá alájàmú àwọn ìyá àgbọ̀nrín àwọn ìyá rọ́bà.
Ọwọ́ ẹ̀yìn báyìí Ọwọ́ ẹ̀yìn wọn wà.
Ẹ mọ̀ wọn ẹ̀yin sí àmọ̀nù ẹ mọ̀ wọn.
Tọ́ǹba tó ti wá ra sápò tó bá débì kan lóun fẹ́ tọ̀ yóò wá pẹ́ ní ńlọ mú un.
Àwọn àkóhùn fẹ́ òun fẹ́ yàgbẹ́.
Ń wọnú mọ́tò dé àfa àwọn méjì náà wọ́n wakọ̀.
Olúwa o.
Ọ̀kan Ọ̀kan ló wọn tẹ tọ́tù, ọ̀kan ló wọn fẹ́ tẹ bíréèkì.
Bọ́ọ̀kan bá wà ráìtì. Ọ̀kan ló ń rántí ilé. Kí ló dé? Ẹ dákun ẹ ṣàánú gbogbo ẹ̀yin ọ̀gá gáràjì. Gbogbo yín lẹ̀ gbọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí.
Ẹ dákun, ẹ dákun.
Bàbá tó sì ní gáràjì gbogbo ìyàlá àfẹ́ lè bú lọ́dọ̀ tiẹ̀. Àfẹ̀yí tí bá yìn ọ́ pọ̀ náwó fáwọn. Òun nìkan là fáre sọ̀ ń gbọ́ báyìí kìlọ̀ fáwọn dírẹ́fà yín. Ẹnu wọn mọ́ wàwàkuwà, ẹnu wọn mọ́ sàṣàkúsà kí wọ́n rántí ẹ̀mí.
Ẹ dì pa fẹ́ràn yín ẹ̀mí iná là ń jà fún àti
Bẹ́ẹ̀ni kò bá wá gáràjì yìí wá wọ mọ́tò mọ́ ṣé ẹ̀rọ owó náà ni ẹ jẹ gbèsè ni.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ kìlọ̀ fún wọn, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Ebe ẹ̀ ṣe mítìnì láago 1 òru dàgò 6, àmọ́ tẹ́ ń wí bẹ́ẹ̀ bá wà àlùjẹ̀nu ṣe mítìnì ni. Nígbà yẹn ṣe mítìnì látago 3 òru dàgò 5 àsùbá.
Bẹ́ẹ̀ni, eléèpo sì Ìwé eléèpo ẹ̀mẹ́wàá lọ́mọ sọ pé sáfíìsì ọ̀dà bíi POS tiẹ̀.
ẹ bá wọn wí sa mítìnì ni.
Òkúra sáfíìsì ọ̀dà ìkèé ṣe é dà.
Kìí ṣe dá lọ́rọ̀ tí bẹ́ẹ̀ sì ni òun pé wọ́n lọ nílé epo ọwọ́ yín máa yín Ọlọ́run wò ó.
Ẹ ṣe dẹkùn fáyé.
Àwa ṣe wá sí ni bá a délé epo yín á sanwó ni á bẹ̀ tà fún wa lọ́bùnmí.
Àtọ̀kọ̀jù báwọn lọ.
Kò jù báwọn lọ. Èé ṣe ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo bí ká lọ. Àfa ẹ̀yin náà páyọ̀ Ọlọ́run ntẹ̀ ń bá sọ fáyé ẹ̀yin ẹ̀ máa ṣe.
A ní gbogbo táwọn ṣe yìí nísìnyí àwọn ká ní kí lọ ká.
Àní ebi jìbìrìlù ń bẹnu yàrá àwọn ẹ wó lè. Jìbìrìlù wo ní bẹnu yàrá rẹ gbogbo lè yẹ wà nípa rẹ.
O sínú ẹni wọ́n rán jìbìrìlù sí.
Ó sínú wọn. Gbogbo bó ti wù kó ṣe láyé láyé láwùjọ kọ́ ọmọ wo sọ́mọ jìbìrìlù lò lè wádọ̀ rẹ.
Èkejì sí ní ìgbọ́n bẹ́ẹ̀ di àwọn bí lágbájọ́ bá wọlé òun èyí àṣẹ wòlíì èyí ṣe wòlíì
tẹ́lẹ̀. Wòlíì ni ọtẹ tẹ́lẹ̀ ni ẹ bá mọ̀.
Òye àmúra kankan kan tó yọ wọlé akúndé àwọn bàbá àwọn.
Àbá àwọn kúndé àwọn bàbá yóò ṣe báwọn.
Ẹja jọ bẹ́ẹ̀ dé.
Nígbà àwọn bàbá yín kó kúndé kí àwọn fi bẹ lọ́n fún
Ọwá ń lérí lágbájá gbọdọ̀ wọ́ ni. Ọ gbọdọ̀ kọ́.
Òun ní oṣù 3 lòún fi gbàwẹ̀ ta lọ́rọ̀ ọ̀sẹ̀.
Oṣù kan náà wọ́n fọ̀rọ̀ yẹn.
Oṣù kan náà wọ́n fọ̀rọ̀ yẹn sí ìwọ̀n ọmọ tó ń wá.
Oṣù kan náà lọ́nà yẹn náà ló sì dé tán. Ọlọ́jọ́ bá dáadáa.
Oṣù 3 lèmi fi gbàwẹ̀. Ètí ń bá sọ Ọlọ́run.
Lẹ́yìn Ramadana yòókù tàtà wà ní.
Ẹ gbọ́ ni ètí ń bá sọ Ọlọ́run gbọ́dọ̀ gbọ́.
Ọ gbọ́dọ̀ kọ́.
Àwọn tùràrí tá a tàn yìí tùràrí.
Ní kófì kèmí ẹlẹ́mìí.
Ìbẹ̀nu wòlíì. Palu ẹ̀ ní ọba múra.
Ìbẹ̀nu wòlíì tí ẹ fẹ́ gbọ́.
Àní ẹja bẹ̀rù Ọlọ́run àwọn àfa náà. Ẹja páyọ̀ Ọlọ́run èwo là ń gbé eré yìí mèrè pọ̀ mérí àyà sí kílẹ̀ fi ṣe.
Ó fìbẹ̀rù Ọlọ́run kó sínú ọ̀kan wọn tí ń wá bọ̀ ọ̀lọ́ yìí máa ní pẹ̀lú wọn ọwá ń kọ́ wọn ń kọ́ kúkọ́.
Àwọn afá àwọn ní ká lọ pa ọ̀pọ̀lọ́ wa wọn á kó ọ̀pọ̀lọ́ kalẹ̀ bí 40 kí ló dé ẹ̀ di jẹ ni. Kí ni gbogbo wọ̀nyí.
Bí a bá yẹ kó àdánwò Ọlọ́run ẹlẹ́wọ̀n lójú ilé Kùránì ẹlẹ́fẹ́ wẹ̀ lédè Kùránì àdánwò Ọlọ́run ẹ̀ lépa.
La ilaha illallah lẹ́ni pé afẹ́ sáyé alájà ẹ dùn lérí Alukurani.
Dúró lérí kí ni wọ́n náà sì dúró ń bẹ́.
Ìwọ náà sì dúró sí wọ alájà tó dúró lérí Kùránì tí.
Bọ́ bá dá lónìí fún wọn kò lè dá lọ́la.
Bọ́ bá yẹ yín lónìí yọ yẹ lọ́la.
Èpè kọ́.
Èpè kọ́.
Kálukú ó ṣe eré.
Ẹ dákun.
Bí kankan bá sì dé má fi wàhálà mọ́ àwọn èèyàn mọ́ pé tọ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wa, wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ fún yàn. Ẹ̀ wọ́n lọ.
Àyè sì já ẹsẹ̀ wá àti fúnra yín àyè já torí pé kí ló yẹ kó dìbò fún. O sì wá lọ dìbò fún mi. Ibi ọba kálukú ni kọ́ lọ.
Bàbá lè lọ bì kan kí ìyá lọ bò mí.
Tọ́ba wù mí máa dì fún Tinubu. Bọ́bá wù mí máa dì fún Àtìkù. Bọ́bá wù mí máa dì fún SDP.
Wọ́n sì kú.
Bọ́bá wù mí máa dì fún
Mọ́tò kò ní dìbò. Mọ́tò kò ní dìbò. Èmi jáde èmi lọ bì kan.
Èmi lọ bì kan.
Ọ̀ lọ ni.
Ọ̀ jáde torí tọ́ ọ bá lọ tọ́ ọ bá ń bú wọn ẹsẹ̀ lọ gbà.
Ẹsẹ̀ lọ gbà ṣèkan ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rẹ̀ tì ká wa tẹ́ ẹ rẹ̀ tì ká wa tẹ́ ẹ ṣe dáadáa fún wa pẹ̀lú kàtà Ọlọ́run lọ́mọ yìí àtàpàkò tí wọ́n èèfà imú yín yájú àlìkìyàmọ̀ ẹ̀yẹ máa wò imú yín yóò tó yóò fẹ́ tó táǹkì lónìí yóò tó náà.
àmánà ni. Yóò tó táǹkì omi.
Àfáàwẹ̀ wàsílámù wọ́n gbogbo èyí tá a bá dìbò fún jẹ́ ṣe dáadáa àfáàwẹ̀ wàsílámù ni imú yín yóò tó táǹkì àmọ́ wá kí àtàpàkò nìbọ̀.
Ẹni tó sì dá àkàntàbọ̀lẹ̀ àfàbọ̀ ayé lọ́dà alẹ́ lèmi náà fi já nẹ́sì sí.
Ẹ ní sùúrù síbẹ̀ yìí lẹ sọ̀rọ̀.
Ìbẹ́ yìí náà lẹ́yìn náà dá alẹ́.
Pé la ilaha illallah Muhammadur Rasulullah.
pé
Àfáàwẹ̀ wàsílámù tọ́ba jẹ́ kí báwa náà ti ń sọ yìí ntí ọ̀dà là ń sẹ́nu yàrá Ọlọ́run ó bí wa.
Allahu Akbar bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó bí wa káfọ́ ọmọ mi sẹ́rẹ́ káfọ́ ọmọ mi sẹ́rẹ́ káfọ́ onílé agbára ń bò ní wọ̀nyí.
Ẹ dákun ẹ̀dọ́ ara àwọn àfa kan lánàá tá à ń rí ibi sọ́dọ̀ wọn à rí ibi dọ́dọ̀ tiẹ̀.
Àfa wa Islam bàbá wa dásà láti ní ẹwọ́jọ́ tó ti lọ àǹfọ̀lá bàbá náà bẹ lọ́hùn ni.
Àwọn kan nù.
Bàbá náà gègé ẹwọ́jọ́ wọn ti lọ àǹfọ̀lá wọn gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́hun ni. Bàbá Alájí àgbà adákẹ́mọ̀bọ̀hún à ń máa ti pẹ̀lú tẹ̀lé pẹ̀lú sùúrù rẹ̀.
Wọ́n sì rí gbogbo nǹkan yẹn.
Pẹ̀lú bẹ̀rù Ọlọ́run pẹ̀lú dídákẹ́ yẹn wọ́n sì ń rí nǹkan yẹn.
Àìrí wọn mọ́nìsì ẹkún ni fún wa.
Bàbá alágbàjì nù ni bàbá ti fowó kọ́ wọn gbàǹkan àfi gbàǹkan lọ́dọ̀ Ọlọ́run ni àgbárígidò mọ̀ nbẹ́nbẹ́ òun wà sí àgbáyé nbẹ́nbẹ́.
Ọ̀nà wo wọ́n fi gbà
ọmọ yíyà nbẹ́nbẹ́ bẹ̀lgọ́rẹ̀ nbẹ́nbẹ́ ìkókóró nbẹ́nbẹ́ àfàlẹ́ ẹ̀gbá nbẹ́nbẹ́ ọlọ́kọ́lá la ilaha illallah Muhammadu rasulullah bàbá wa ilé abikan nbẹ́nbẹ́ bẹ́ẹ̀ bá dákọ̀ wọn tẹ́ fi bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ó sì gbà kí ni wá ní ti wá.
Ń gbà wọn dúró pẹ̀lú Ọlọ́run dáadáa.
Àti gbọ́ pàpàpàpà lẹ́yìn kò lè wọ́n gbé ẹgbẹ́ bọ́ o wọ́n tún dé ńgbà tá a dé bẹ̀ wọ́n ló kété nìyí ń gbé ló lẹ pàkàlẹ̀ yìí wọ́n gbé mẹ́fà ta ló ní ẹ̀ pa àṣẹ wù ní ẹ̀ tún wá la ilaha illallah. Ṣé kéwù ni wọ́n yẹ kọ́ àwọn àbó kété.
Àwọn tó ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n bá darí wọn ní yamubadila sayyi'ati bil hasanati badil yamubadila sayyi'ati bil hasanati Ọlọ́run dákun àṣẹ dà ẹ wàá wo tí wọ́n ṣe wọn náà.
Ẹ kí ni wọ́n ṣe?
Àwọn tí wọn ò róúnjẹ jẹ bí wọ́n ṣe fẹ́ bọ̀rọ̀.
Yẹ̀pẹ̀ wọn ni òwò fáwọn káwọn ọ̀rọ̀ mọ́ bí àgbàtọ́ gbà.
Ìbẹ́nu wàdí yìí Ọlọ́run tó ṣe pé òun náà fà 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 fà
Oorun fá kò tún sọmọ lọ́dọ̀ tiẹ̀ náà.
ọfẹ́ bímọ ọ̀rọ̀ ma bí wọ́n sì kó lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀tọ̀ ya mo bá délẹ̀ sẹ́yìí àti bílẹ̀ hasan ṣe bá délẹ̀ Ọlọ́run tá a ṣe kọ̀ dá wá yí padà sí dáadáa.
La ilaha illallah.
Wọ́n mọ̀ wá sunkún ilé òní tí ì sú ìtura bí ìlọ Ọlọ́run ó sì dé. Ìwọ ṣe tiẹ̀ ká gbọ́.
Àwọn alájà wa dọ́dọ̀ rẹ̀ wọ́n yóò yà wá láti Èkó, wọ́n ní àwọn àfa àwọn gbóná dáadáa, ọmọ pé wọ́n mọ nǹkan ọmọ ní ń wá ẹ̀ pé insha Allah.
Gbóná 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 tèwo.
Bẹ́ẹ̀ ni ajá amúdá ní Australia, ọ̀dọ̀ wa ní ìnáà lọ wá ibẹ̀, ó ti ní mẹ́rin lẹ̀.
Ṣé wọ́n ṣàdúrà fún mi?
Ẹ mọ wọn ṣàdúrà, wọn kọ́kọ́ gbé kínní yẹ̀pẹ̀ jáde, wọ́n ti kàbọ̀ wọn bọ́ tí wọ́n ṣe wọ́n pàpẹ́ wọ́n ṣe báyìí tí ọmọ nǹkan kan bá yọrọ ní nǹkan o. Àfìgbàtọ́ gba àlájà oorun wọn fá kò tún wá sọmọ. Ọlọ́run tú àṣírí ẹ̀ láàrin wọn ọgbà ni ọlọ́lọ́mọ tó fún ìyá tí ń wọ́n ọmọ kílẹ̀ ẹ̀fún tí ò ní jẹ.
Èsè àwọn alájọ ọlọ́kọ mọ́ ni. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìyá tí ń sunkún ọmọ láti bí 30 ọdún bẹ́ẹ̀ ni ó jẹ pàǹpà òde di pàǹpà ṣé kò ní jẹ ni.
Bẹ́ẹ̀ ni ọmọ ní wọ́n gbé ní orí bí ọlọ́wọ́ fún yín lọ́mọ rẹ.
Àti wọ́n nù wọ́n ní nǹkan ni ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa rántí àṣeyọrí.
Wọ́n bá ṣàánú wọn. Bẹ́ẹ̀ ni ẹrántí àṣeyọrí.
Gbogbo ọmọ kéwú lónìí, babalágége, gbogbo ọmọ tí wọ́n kọ́ làṣeyọrí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sì san lára àwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá alájí àgbà, gbogbo àwa tá a tara àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mẹ́ni ó bí a tá a dè yàn, àṣeyọrí wọn ni.
Bẹ́ẹ̀ ni. Àwọn ṣe tí wọ́n lọ ní. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sì san lára àwọn ọmọ wọn.
Ọ̀sán ọ̀sán
Babalágbà jìnnú èéṣe ẹjá wa náà sáré àṣeyọrí.
àwọn ilé wọn ní dahoro.
Gbogbo yóò ta lè ní ebe àbùkù náà láàbà kúrò láyé.
Allahu Akbar.
Kọ́ kọ́lé kọ́ dàbí àlùjánnà ẹgbẹ́ wọn ẹ̀wọ̀ o.
Ní tó fi ṣàánú àwọn èèyàn nu.
Nítorí fi ṣàánú àwọn èèyàn nìyẹn.
Rántí pé wọn kò kú ẹkú mi ò ní kówó síbẹ̀.
Wọ́n gbé ọkú òun bẹ̀rẹ̀ ni wọ́n nìkan pọ́ lọ́nà, wọ́n rà lókun gbẹ̀yìn, wọ́n rà wá lókun gbẹ̀yìn náà ni wọ́n lọ ju wa nù sàárè.
Ní kí làwa ní ṣe gbogbo nǹkan olúbẹ̀rù Ọlọ́run sí.
Ẹ jẹ́ apáyọ Ọlọ́run.
Ká fi Ọlọ́run sí ẹ̀rọ kí ìbọn ara wa kọ́lọ́run wọn máa tẹ̀lé wa.
Bàbá gómìnà tẹ gbé ètò yìí kalẹ̀ tẹ ń sanwó ẹ̀, onígbọ̀wọ́ ètò wa, onígbọ̀wọ́ Tọ́ríkù Sáàdà ní 101.9 Sobi FM. Òun ni bàbá wa His Excellency Gómìnà Abdulrazak. Ọlọ́run ó kún yín,
Àmín.
آمين
Ọlọ́run ó wọlé ẹni tí ń gẹ̀ yín yóò kún yín, Ọlọ́run ó wọlé ẹni tí ń ṣe kéta yóò kún yín, Ọlọ́run ó wọlé ẹni tí ń sọ̀rọ̀ yín láyìídá yóò kún yín, Ọlọ́run ó wọlé ẹni tí ń sọ̀rọ̀ yín rere yóò kún yín, Ọlọ́run ó wà wọlé àṣẹ ọwọ́ tiyín náà yóò kún yín.
آمين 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 آمين.
Ọ̀rọ̀ ti jẹnu afẹ́ ọ̀tá ẹ bá ayé sọ̀rọ̀.
Kádàkùn torí tọlọ́hun. Ẹ wà inna jundana lahumul ghalibun. Torí bẹ́ẹ̀ bá ti ń ṣe làwọn àmì ọmọ ṣe nǹkan mi. Tó bẹ́ẹ̀ pé ni ó bá múra bìtínà pé kó dàrú kó dàrú, ẹ máa ṣe wà inna jundana lahumul ghalibun kọ́lọ̀ wọn là wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábà tún wá fòye sí gbogbo nǹkan tí rí Nàìjíríà lẹ́nu yẹn wọn náà rabbi ij'al hadha al-balada amina, rabbi ij'al hadha al-balada amina,
Amina. Ẹja wa náà wí, ẹja wa náà wí. Amina.
آمين.
rabbi ij'al hadha al-balada amina.
Rabbi ij'al hadha al-balada amina.
Bàbá wa fẹlẹ́ kẹta kún kánà tí pé àfọwọ́fà náà gbogbo ẹ̀ fi dàrú báyìí.
Àfọwọ́bà ni
Ká mọ̀ pé àtolórí àtẹlẹ́mù àwa dáadáa lọ́rọ́ fi rí báyìí.
lọ́rọ̀ fi rí báyìí.
Ká wá pé la ilaha illa anta subhanak inni kuntu minaz zalimin.
Subhana inni kuntu minaz zalimin.
Ká jẹ́wọ́ fún Ọlọ́run pẹ̀lú ọkàn wa, ká wá wo tọ́lọ́run ó ṣe pẹ̀lú wa láàánú.
Inshallah, àdúrà gómìnà lórí ètò tí wọ́n gbé kalẹ̀ fún wa tá à ń ṣe yìí, àdúrà tí wọ́n di Wednesday tí ń bọ̀ wá, Ọlọ́run ò ní pa wá.
Àmín.
Àdúrà rẹ̀ là á ṣe fá bàbá ṣe wá sí àtúmọ̀ bọ́ lọ́rọ̀ Abdulrahman Abdulrazak bàbá ń ṣe wá odijọ́ mẹ́jọ inshallah.
Ọlọ́run sì ju àmì rẹ̀ wá, Ọlọ́run gbàdúrà àdúrà rẹ̀.
Afẹ́wà Islam, ẹ bá yé sọ̀rọ̀.
So iná là ń sọ látẹ̀ẹ̀kan yìí, ẹ dákun ká sì tún fi èsì nǹkan kan. Ara ń tá fi èsì láàárín bí wọ́n bá ní nǹkan kan dé, bóyá ìjọba ní tó torí ẹ̀ sí, wọ́n fi fa nǹkan kan lé. Mọ́ wàá ti pé bẹ́ẹ̀ ni wọ́n lọ sá sí tọmọ akínní kan. Ẹ sọ̀rọ̀ epo yìí, ẹ wí nǹkan kan lérí ẹ̀. Àti ẹ̀ gbọ́ towó,
Mo ti ra 200 láàárọ̀ yìí.
ẹ mọ́ ẹ̀tọ́ ṣe gbọ́ ṣe tọ̀ ṣe ó ti tún ó tún sàn wálẹ̀ díẹ̀ tọ̀ tọ̀.
Wàláyé náírà ló lọ́dọ̀ wà lókòló 200. Bẹ́ẹ̀ ni 200 ní alọ́ àrùn láàárọ̀ yìí.
Báwọn kan bá wá ń tà 200, kí làwọn kan tún ń tà títí wọ́n tún lé sí.
Ní tí wọ́n rà wọ́n tà.
Èkejì ń bi tí ilé epo yìí, ọ̀kan tí wọ́n ń bẹ, wọ́n ní ìyá kan ń bẹ nílùú kan wọ́n pè é, wọ́n lè po tiẹ̀ tiẹ̀ dá òun sàn ta iye tí ó yẹ kọ́ta náà ni.
Ọ̀rọ̀ ọ̀yá kan kọ́, bófáàsì ni.
Àmọ́ àwọn kan tó tọ̀ wọ́n wá láwọn ọmọ rẹ̀ náà
Ìyá eléríire bófáàsì ni wọ́n ń wí.
tọ̀ àwọn ọmọ rẹ̀ náà ẹ wá kìlọ̀ fáwọn ọmọ tí ń tepo, àwọn ọmọ tí ń tepo òun ìkìlọ̀ wá ń bẹ fáwọn ní bó bá ṣe wọn.
Ìyá tí ó dáa fún bófáàsì ni wọ́n ń wí. Ìyá tó máa rè òní kú bófáàsì wọ́n ń wí. Kí lẹ wí? Kí ni kìlọ̀ wọn?
Ìkìlọ̀ tí wọ́n ní pé ọ̀pọ̀ wọn ò fẹ́ gba transfer.
Ẹ dákun ẹ̀yẹ́ mọ́ tẹ́ ń bá yàrá bófáàsì tẹ́kọ̀, ẹ dákun ẹ máa gba transfer.
Ẹ máa gbà á, làbárì la gbọ́.
Kò sí cash. Làbárì la gbọ́ sí ẹ ká sọ fún yín.
Bọ́ bá rí bẹ́ẹ̀ ẹ yí padà, bí yóò bá gbọ́ ìyá máa gbọ́, bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀.
Ìyá dáadáa nìyá o. Ìyá dáadáa nìyá ni ìyá bófáàsì ni. Kò ní rí kú ọmọ.
Ìwọ tó o bá sì ti rí i pé ó ti ń dẹ́, ìwọ náà máa dẹ́ tiẹ̀.
Ìwọ náà máa dẹ tiẹ̀ náà nítorí ọba dàda kun ẹ̀dẹ̀.
Ìbá àwọn ọmọ ìyá rẹ náà ní bọ̀ wá repo.
Àwọn náà ni àwọn ọmọ ìyá yín náà láàárín epo.
Ẹ̀yin ìdánbọ̀ rẹ lè wá rẹ.
Ẹ lè mú.
Kò sí, wọ́n mú wò.
Ẹ dákun, afọ̀rọ̀sọ àfìyókù ti sọ̀rọ̀ lọ́mọ ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ba múdúrà yìí mi ò oníwàṣẹ àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́ba kí afá mi, ọlọ́ba kí ọlọ́ba ìyá fi rẹ̀ babalẹ̀ afá mi jẹ́ gbogbo àbàdà sókẹ́rẹ́ ọlọ́ba wa mójútó yín ilé ya kéwù kò ní
Kọlọ́ba múdúrà yìí
gbogbo ẹ̀yọ́ máa fá wa ayẹyẹ ọ̀dà àfá wa lọ.
Dáadáa.
Salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu. Ala abina Alaji àgbà.
Olúwa salatu
Ọlọ́ba kẹ́ àbáwá Alájí àgbà. Ọlọ́ba kẹ́ àbáwá Alájí àgbà. Gbogbo àwọn ọmọ bàbá ọlọ́ba mójútó wọn. Bàbá wa Alájí àgbà tòní. Bàbá wa Alájí àgbà tòní. Àwọn ọlọ́wọ́ mọ̀ bẹ pẹ̀lú yín gbogbo gbà. Ẹni kéwù tí ọba tẹ̀lé tó bá ké. Àfẹ́ wa sílámù. Ẹni kéwù tí ọba tẹ̀lé tó bá ké. Ọkùnrin lókè ní, obìnrin lókè ní, alẹ́ ní kéwù tí ọba tẹ̀lé tó bá ké. Kéwù Ṣètánì ní kò ní túmọ̀ mi. Ẹni kéwù tí ọba tẹ̀lé tó bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Kí ló dé ẹ̀ bá ti fóònù yìí sí sáyẹn?